Mo ti máa ń gbọ́ tipẹ́, but èmi ò believe o. Àwọn èèyàn ti máa ń sọ létí mi wípé ẹ̀yin àwọn olólùfẹ́ méjì tó tún jẹ́ tọkọ-tìyàwó tó fẹ́ra wọn ṣu lọ́kà, pé wọn kì í kiss ara wọn ní time tó bá ń ṣe síbí lọ́wọ́, ní time tó kó bá ń wọnú òbò, wọ́n ní pé wọn kì í kiss ara wọn. Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìfẹnukonu dà náà. Kissing ó dáa, ó máa ń jẹ́ kí love, ó máa ń jẹ́ kí ìfẹ́ àárín ọkọ àtìyàwó kó tún jinlẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyàwó, kí ló dé tẹ ṣe máa ń gbẹnu sá fáwọn ọkọ yín lásìkò tó bá ń jìngò sábẹ́ yín? Kí ló dé tí ẹ̀yin ọkọ tẹ̀ ṣe fẹ́ máa kiss ìyàwó yín lásìkò tó kó bá ń wọnú òbò? Ẹ jọ̀ọ́ o, ẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Àwọn iṣẹ́ tí kissing ń ṣe lára kò ń ṣe kékeré o. Àwọn iṣẹ́ tí ìfẹnukonu ń ṣe láàárín olólùfẹ́ méjì kò ń ṣe kékeré rárá. Láàárọ̀ kọ́kọ́ tó jáde àtìyàwó, ó yẹ kẹ́ máa kiss ara yín, ó yẹ kẹ́ máa peck ara yín. Kí ló dé tẹ ṣe ń gbẹnu sá fúnra yín? Ṣebí ìfẹ́ wà, ìfẹ́ wà láàárín ẹ̀yin méjèèjì lẹ ṣe sọ pé lẹ ṣe agree láti jọ fẹ́ra yín. Lálẹ́ kẹ́ tó sùn, dandan kọ́ ni kẹ́ ẹ ṣe tibí kẹ́ tó kiss ara yín. Ẹ kiss ara yín, ẹ romance ara yín, ẹ finger ara yín, kára kí gbogbo gbẹ̀gẹ̀dẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ ara kó jáde síta. Torí pé bá ṣe ń sọ ìnà, ọ̀pọ̀ obìnrin ni ò like kiss, ọ̀pọ̀ ọkùnrin náà dẹ̀ ni ò like ẹ̀. But tó bá ti jẹ́ pé olólùfẹ́ yín tẹ́ fẹ́ra yín ní ṣùlọ́kà, tó jẹ́ ọkọ yín, tó jẹ́ love of your life, ẹ máa kiss wọn náà. Àwọn nǹkan tá a fẹ́ bára sọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ yìí, àwọn àǹfààní tí kissing ń ṣe lára tó dẹ̀ tún ṣe nínú ìgbéyàwó. Ẹ jọ̀ọ́, tí olólùfẹ́ méjì bá ń kiss ara wọn dáadáa, títọ́ wọnú tọ́, ó máa ń jẹ́ kí ìfẹ́ tún jinlẹ̀ dáadáa láàárín àwọn méjèèjì. Love yẹn tún máa máa increase, ẹ máa máa love ara yín sí. Tí ẹ bá ń kiss, ẹ believe pé kissing máa ń dín ọ̀rá kù lára. Tẹ bá kiss, tẹ romance, tẹ sweat, ó máa ń dín ọ̀rá kù ní àgọ́ ara wa. Ó máa ń jẹ́ kí ara wa dán. Ẹ máa kiss ara yín, ẹ má máa gbẹ́nu sá fólólùfẹ́ yín mọ́. Ara wa máa dán, ara wa máa jọ̀lọ̀. Iṣẹ́ tí kissing tún ṣe lára tí ẹ mọ̀, ó máa ń mú bẹ̀rù kúrò lára, ó máa ń mú stress kúrò lára. Bóyá ẹ ti lọ ṣe wàhálà àbí ẹ ro nǹkan kan tó ń dáyà já yín, but tẹ bá ń kiss ara yín, tẹ ẹ ró olólùfẹ́ yín lásán, tẹ fẹnu kò lẹ́nu, gbogbo bẹ̀rù yẹn ó máa, ẹ mọ̀, ó máa wálẹ̀, ara yín máa tutù, ọkàn yín gan máa balẹ̀. Iṣẹ́ tí kissing ṣe lára ò ṣe kékeré. Kissing máa ń dènà àìsàn lára o. Tẹ bá kiss ara yín, kò ní sí, ó máa ń dènà àìsàn ẹnu. Ẹnu gan máa ń dènà àìsàn ẹnu, torí pé time tẹ bá kiss ara yín, itọ́ máa máa wá ṣẹ̀mọ̀. Itọ́ kẹ̀dẹ̀ ló máa ń fọ àwọn ìdọ̀tí ara, ó máa ń fọ àwọn ìdọ̀tí ẹnu kúrò ni. Àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nípa kissing ni pé kissing dáa gan. Kissing ò dẹ̀ ṣiṣẹ́, kò iṣẹ́ tó kéré kọ́ ni kissing ṣe láàárín olólùfẹ́ méjèèjì. But ìgbà míì wà náà, èèyàn lè kó àìsàn ẹnu látara kissing náà. Ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o. Tí ẹ bá lọ bá ẹni tó ní akokoro ẹnu tàbí ẹni tó ní mouth odor, tẹ bá ń kiss ẹ̀ jù, tẹ́ ẹ̀ dẹ̀ take care ẹnu yín, ó possible.